Jẹ́ ká tètè ráàánú gbà kó tàn sí wa lọ́dún yìí. Ìmọ́lẹ̀ tí àwọn aṣíwájú wa náà fi jí èèyàn láyé tínú wọn fi dùn. Ògo tí múni polongo Ọlọ́run káàkiri mẹ́rin àgbáyé kó wọnú ayé wọn. Kí Ọlọ́run ó dáàbò bò wá. Ọlọ́run ó jẹ́ aláàbò lórí wa. Ààbò sóhun gbogbo ó ṣetán nínú ayé èèyàn. Ààbò tó nípa ó jẹ́ tiwa throughout 2021 lórúkọ Jésù Kristi alágbàwí wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àdúrà kejì.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, mo pa á láṣẹ pé bá a ṣe ń lọ nínú ọdún yìí, kí ojú rere Olúwa kó máa bá wa lọ, àánú Olúwa kó ṣíjì bò wá. Lórúkọ Jésù, gbogbo ìdáwọ́lé wa nínú ọdún máa yọrí sí rere. Àárín bá ti ṣe àwọn ọ̀nà gbígbà, ebi àárọ̀, ebi ọ̀sán, ebi alẹ́ kò ní pa wá. Àní ṣìṣe, àní ṣílẹ̀tẹ̀, àní ṣubú ìdáná lórúkọ Jésù. Àwọn ní kí wa kí ìdí ìdí ọ̀fọ̀ lórúkọ Jésù. Aláyọ̀ ní bọ́ bàtà pàmò tó fẹ́ kọ́ lọ́lé wa. Ó ti ń da kò da mọ́, kò ní ṣẹlẹ̀ sí wa lórúkọ Jésù. Dáadáa wa máa dà sí i lórúkọ Jésù. Gbogbo ilẹ̀kùn tá a bá kàn ní orí ló máa ṣí fún wa lórúkọ Jésù. Bá ṣe lọ́ta bá ń bọ̀, àbọ̀ náà á dájú lórí wa. Bàbá kúrò lé ní la máa bá, bàbá ń lọ lọ́nà ní la máa bá. Àkòyà ibi fún wa lórúkọ Jésù, àrùn ọ̀pẹ lórúkọ Jésù. Gbogbo tó jẹ́ ẹ̀tọ́ wa nínú ọdún yìí, orúkọ Jésù ló wà fi fún wa. Ó ní ọdún.